Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Oníṣẹ́ láyọ̀ lẹ́ ń pariwo ẹ̀, ó yẹ pariwo wéèlì sí ẹ̀, ó ní kẹ́ fa wéèlì jà. Ajọ́ lọ́nà wà kí ni máa bó kó lọ fàṣẹ àlàkùà ẹ̀yìn tí wù mí how market àní Kàrímọ́ ní pé kẹ́ dáhùn lóhùn. Ẹ wá rí ti Kàrímọ́ sọ, ẹ lè dá padà. Ẹ wá sọ ayé ní pásítọ̀, ẹ wá ń preach fún Kàrímọ́, ẹ wá ń preach fún Kàrímọ́. Àyíbáwo wáìtì yín àṣà yìí náà ń tẹ̀wọ́ fún Wùmí. Ẹ̀yin lẹ́ ń send owó jẹ látọ̀yẹ TikTok lórí Justice for Mohbad. Ẹ̀yin lẹ́ ń send owó jẹ fún. Wọ́n wá ń bí pé ṣé wọ́n ṣe account tó ṣe owó pé owó pé. Wọ́n wá ṣe fídíò yẹn pé èwo nu yín. Wọ́n wá ṣe fídíò, Kàrímọ́ wá ní ó ṣe fídíò. Mo mọ ẹni tó gbé fídíò yẹn jáde, mo ṣàpàdé fídíò yẹn, ó ní èwo nu yín. Wọ́n wá gbé white sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, wọ́n gbé woman yẹn náà sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, gẹ́yẹn náà wà mẹ́ẹ̀ gbogbo. Èwo nu yín lọ́ fowó ránṣẹ́ tó fowó jíṣẹ́? Kàrímọ́ ẹ̀ ya òrì kan ṣá ọlọ́sẹ̀. Ó ní èwo nu yín lọ́ fowó rán tí ò gbowó lẹ̀? Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ pé King White, ìwọ ò jẹ́ kó ṣe account owó tó ní kó send sí Wùnmí. Òun wá ní ẹ máa gbọ́, ó ní pé òun ti advice ẹ pé anybody tó bá send owó, kọrúkọ wọn sílẹ̀ nítorí ọjọ́ ìní ni gbogbo owó tó bá ń send sí Wùnmí ní kó ní record. Orí ń ta gbogbo yìí. Ẹ deserve 40 rí. Ẹdúnjọ bí èjì rẹ ní sẹ́ Ọlọ́run ìkànnì bá bí méjì lọ́lọ́run fún mi. Ó wọlé oníkìsà, ó sọ ọ́ donígbà aṣọ. Ẹdúnjọ bí èjì rẹ ooo, ẹdúnjọ bí èjì rẹ ooo. Ó mìíràn ní pé ó wọlé poverty, ó wá sọ wọ́n dolówó. Ibi téjì rẹ bá ti balẹ̀ sí, owó balẹ̀ síbẹ̀ nìyẹn. Ọlá, ọlá, ọlá ti balẹ̀ síbẹ̀. Ìwọ kò bá ti bí méjì, àgbẹ̀ ẹ̀, Ọlọ́run ti ta ẹ lọ́rẹ̀. Ẹ kọ́ ló béèrè, Ọlọ́run fún ẹ méjì, ó ti lọ. Alákòó àìjì rẹ ní sẹ́ẹ̀. Èèyàn gidi lè jì rẹ lọ́dọ̀ mi o, èèyàn gidi lè jì rẹ lọ́dọ̀ mi. Ẹ má pẹ́ jì rẹ o, ẹ má gba èjì rẹ lọ́wọ́ mi. Èèyàn gidi lè jì rẹ lọ́wọ́ mi o, èèyàn rere lè jì rẹ lọ́dọ̀ mi. Èèlà ẹ wá ń ṣe báyìí, ẹ fẹ́ràn tẹ wá ń lé, fẹ́ràn tẹ ń lé, fẹ́ràn tẹ ní pé ó lówó TikTok yìí bákan bákan bákan. Ẹ wo status ẹ, mo fún yín update. Ẹ àwọn máa ń ṣe tó dáa tó dáa sí ìgboro tá a bá ti ó ti yé yìí àtún fún wọn. Tó bá ní God bless you fẹ́ràn, irọ́ o. Àwọn tó ń fún fẹ́ràn ní kọ́lọ̀ máa bless, kọ́lọ̀ máa bùkún wọn. Tó bá ní fẹ́ràn wá pẹ́ láyé àmì, ṣùgbọ́n àwọn tó ń fún mi ẹ tí ń fún yín, kọ́lọ̀ bá máa bùkún wọn. Fẹ́ràn tẹ wá ń lé ẹ̀tẹ́ ní gbogbo owó. Ajá tó bẹ́ ṣe díje yẹ̀yẹ́ ajá, àgùntàn tó fẹ́ lọ bá gbó kan máa tẹ́ o. Ṣẹ̀rí fẹ́ràn tẹ́ ń lé yẹn gan ò dúró. Ẹ̀yin tẹ́ ń lé wa, ẹ̀ máa kú èrè o. Ajá tó fẹ́ lọ bẹ́ ẹṣin, ajá ó fẹ́ lọ bá ẹṣin tìkàtìkà, ó fẹ́ lọ bá sáré 100 meters, orí pé ó fẹ́ lọ yẹ̀yẹ́ ara ẹ nìyẹn. Ẹ wá rí female ram, female goat, àgùntàn, ó wá fẹ́ lọ gbá àgbò goat gangan fúnra rẹ̀, ó fẹ́ lọ bá jà, ẹ fẹ́ kàn báyìí, ó máa kàn ẹ́ pa ni. Ẹ ṣẹ̀rí fẹ́ràn tẹ́ ń lé yẹn, ẹ kó bẹ́ẹ̀ kó yẹ sẹ́ẹ̀tì kó bẹ́ẹ̀ à ó sì kí gbàgànjù kan lọ. Ẹ kú eré o. Dé wọ́n fail ajẹ́sẹ̀ alákùá kí ni wọ́n fọ ajá, kí ni wọ́n bó kó lọ fún àṣẹ làwàṣẹ.
Ẹ wọn ò ní lè dúró tán. Tó bá ti rí, wọn ń ta wọn lójú. Tó bá ti rí báyìí, wọn ń ta wọn lójú ni pé àbẹ̀rọ̀ yìí, bọ̀bọ̀ yìí la sán àti lelelelelele àríbá àfàfàfàfà kò ṣeé fà azin. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀dẹ̀ kò ibi tó bá ti ń sọ̀rọ̀ pé wọ́n ń jà owó owó owó, wọn ò ní dárúkọ ẹ̀. Kò bá wọn kúnwó, kò bá wọn jalè, kò bá wọn tí nǹkan tóun ṣàfẹ́sì ní gbèsè justice for Mohbad yẹn. Ọ̀bìyín kú rí o. A gbọ́dọ̀ rí justice for Mohbad, ó ṣe kókó, ṣe pàtàkì. Alákùá táàdẹ̀ ní ṣe bára ní ṣe màgòmágó, justice làwa wà. Ẹnì sọlẹ̀ so wọ́n ní ẹ ṣe account owó tẹ̀ fún Wùmí o, kí Wùmí náà dẹ̀ máa bú Prime Boy mọ́. Continue the good work. Ọlọ́run sẹ́ ọgọ́dún ní sẹ́ justice must be ọlọ́, justice must be ọlọ́ aláàpọ̀. Ẹ má bú Prime Boy mọ́ o. Ọlọ́run sẹ́ ajé ipe elébi ni ó ń wá sórí TikTok láti wá fi cash out. Ẹ̀yin náà ti cash out fáǹtì yín báyìí sí yín o. Fúnra ara yín lẹ sọ lórí social media. Bẹ̀rẹ̀ kan ló sọ o, ẹnu ara yín lẹ fi ń sọ social media. Ìyẹn náà ni òun ti ní kó dẹ̀ tọ́ba yẹn ń send owó sí, kó dẹ̀ máa send ẹ̀ sí Wùnmí. Tọ́ba yẹn ń send ẹ̀, kó máa send ẹ̀ sí. Ẹ so ó ti skin gbá fúnra wọn báyìí, kò skin gbá kan jù kọ lọ. Gbogbo yín jọ ń jalè lórí TikTok ni, wọ́n jọ ń tẹ́wó fún yín ni, wọ́n jọ ń tẹ́wó, wọ́n jọ ń tẹ́wó fún gbogbo yín ni. Ẹ wá mú Westo ẹ̀ ń bù irọ́, everybody ti ń gbowó, ẹ ti jọ gbowó. Ẹ ó ti tóra wọn two to gé four. Ẹ ó ti lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ kí ni máa fà á jára, kí ni máa bó kó lọ fàṣẹ aláàkúà orí justice for Mohbad láwà. Ẹ nítorí pé àwọn tí ń bàbá Mohbad ti fẹ́ jáde tán, ọ̀tọ̀ nìkan tó yẹ kí n sọ bọ̀. Mo ti lọ sí ọ̀dọ̀ èèyàn mi kan, mo ti lọ síbẹ̀ pé ẹgbẹ́ báyìí, ẹgbẹ́ báyìí, ẹ ṣe báyìí, ẹ rí báyìí, ó máa straight, ó máa plumb. Bọ̀ṣẹ́ ń tẹ́ ń ṣe ẹ̀, ó scatter, ó scatter. Tó bá lẹ̀ ti lọ scatter, kò lè pé èèyàn máa tún fèrè náà bọ̀ báyìí nìkan yẹn ṣe. Ẹ kó ọ̀pọ̀, ẹ fi justice for ẹ fi kọ́ àwọn alágbára lọ́rùn. Ẹ sí ìjọba ti ṣe bẹ́ẹ̀, àwa máa sọ̀kan tó yẹ káwa sọ, yìí tó kàn àwa máa sọ. Justice for Wunmi ṣe ń gbáradì nítorí pé retaliation àwọn justice for baba Mohbad ò dáa o. Nǹkan tó fẹ́ fi retaliate yín ò dáa o. Gbogbo fóònù yìí lẹ ti fi ṣe screen record tán. Gbogbo fóònù yìí pátá ó ti kún, especially Veron àmì number one, number one superstar. Ẹ love mi dákú, ojú mi kún nínú fóònù yìí ni. Èyí tó dẹ̀ fi ń come nu yín náà kò sí wèrè. Ẹ tẹ́bà tilẹ̀ ẹ̀ lè jẹ́ wá tán, ọbẹ̀ ẹja ni kò ṣeé ro, ẹ̀ lè jẹ́ tán. Ohun tó wà nílẹ̀ yẹn ẹ̀ lè jẹ́ tán. Àlàkùà ajé ẹ ti screen record pa, ẹ ti kó pa, ẹ ti kó, ó ti kún lórí fóònù yín. But for information, èmi ò screen record yìí tí ẹ mọ̀ yín rí. Oyin mọ orúkọ mi tí ẹ lè rí kí n dá yín mọ̀, mi mọ̀ yín, mi dá yín mọ̀. Mo ò lè orúkọ yín ti bá sọ́ọ̀sì, mo ti gbàgbé. In the next minute mi ti gbàgbé rárá, mo kò sí brain mi. Ṣùgbọ́n bẹ̀rẹ̀ lẹ́yìn screen record o, ẹ̀bẹ̀rẹ̀ lẹ́yìn wá. Àwọn tí bàbá Mohbad, àwọn ń ṣiṣẹ́, ẹ̀yin ń búyàn, ẹ̀ ń forúkọ Wùnmí, ẹ fi ń ṣépè, ẹ fi ń búyàn. Bọ́ tí bàbá Mohbad, kàkà káwọn kan fake petition, àwọn wá ń lọ wá lọ́ọ̀yà, wọ́n ń jà, wọ́n ń wá èèyàn, wọ́n ń kún èèyàn, wọ́n ń bẹ àwọn èèyàn torí pé àwọn ò nágbára. Ẹ̀bẹ̀ sálọ́mbẹ̀gbẹ̀ jọ, ẹ support wa. Wọ́n wá ń bọ̀ fún yín, ó ń bọ̀ dẹ́ẹ̀dẹ̀, àwọn lẹ́ ń dẹ́ẹ̀dẹ̀. Wùnmí máa dìnnà yín pòwò ràn yín iṣẹ́ nítorí pé ilẹ̀ bá yé ẹ̀jẹ̀, nítorí pé ẹ̀yin lẹ bá ayé Wùnmí jẹ́. Ẹ forúkọ ẹ, ẹ fi ń jà, ẹ fi ń ṣépè, ẹ fi ń ṣègbà, ẹ fi ń ṣàwo. Alákùá Sister Joy ní sẹ́.
Àwa ní owó nítorí pé òun gan ó fẹ́ sàsálà fún ara ẹ̀ tiẹ̀ náà. Ó fẹ́ sàsálà fún ara titi ara lára ẹ̀. Òun náà fẹ́ sàsálà fún ara ẹ̀ náà. Àwọn tí bàbá Mohbad ń bọ̀ o, wò ó, ojú ó yabọ̀ lọ. Wọ́n ń gbé sáànì bọ̀ fún yín. Bukky Jesse kó lọ́yà 10. Mr. Joy ní sẹ́ àmẹ́sì mórí ẹ̀. Lọ́yà 10 ló ń kó bọ̀, lọ́yà 10. 10. Ṣé tí wàá gbọ́ pé ṣé ẹ tí gbọ́ pé woman yẹn, queen tó ń sọ̀rọ̀ lẹ́ni tí mo rí yẹn, ó ní gbogbo yín pátá lọ serious bus lọ́ máa fi kó yín wá sí court. Mo bá ráwọn tí ń fẹ̀ràn lọ́ bá kọ́ sí comment section pé àṣejù ní luxurious bus, móòlù ẹ ti wà òkè. Wọ́n ní luxurious wà ní AC, bọ́ móòlù ẹ̀ ooru ló máa pa yín dé court. Oh, inú Tẹ́ni ọmọ ológo máa dùn tó bá gbọ́ ilé, torí there was a time tí Tẹ́ni sọ yín pé ẹ̀yin tí bàbá Mohbad, ẹ̀yin náà ẹ wake up, ẹ jí náà, ẹ̀yin náà ẹ retaliate. Wo gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé yẹn, ẹ bóyá ẹ múlẹ̀ o, bóyá ẹ múlẹ̀ o, ogun òde wájú adájọ́ o. Wàláì móòlù ẹ̀ wọ́n ní wọ́n máa lóòdù gbogbo yín báyìí kó sá lọ nù wò lẹ̀ tó ṣe gbé Prime Boy wá, ẹ kọ́ ṣe pé Sam Larry àti Naira lọ́ máa yẹ pé gbogbo yín. Wọ́n ní luxurious lọ́ máa fi kó gbogbo yín. Tó o bá gbá ìwọ́n á tún kó mòlù ẹ̀ wá, wọ́n á da gbogbo yín wá sílé ẹjọ́, ẹ̀mí á fẹ́ bọ́. Wọ́n náà máa fojú yín wọn ṣége banza ajé. So how market, ẹ wá lọ tún ẹsẹ̀ sọ, ẹsẹ̀ yìí ẹ lọ tún sọ, ẹ lọ tún kọ́, nítorí pé ìdí májò bàjẹ́ láwa wa, àwọn ò ní ṣọ̀tẹ̀ yín, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ẹ máa sọ fáwa. Ta ni bàbá baby mi? Kì í ṣe bàbá baby torí ọlọ́run. Ẹ̀hẹ́, kọ́fì ti dé, ìyáláyà wọn dé, nightmare wọn dé, kọ́sì nightmare wọn nìyẹn. Kọ́fì náà náà wọ́n fẹ́ fojú rí rárá, wọ́n mi ò fẹ́ fetí gbọ́rọ̀ ẹ̀ kó ooo kó tẹ nightmare ní fún wọn. Òun kẹ́kọ̀ọ́ ní dúró máa fàájà ni ọlọ́run sẹ́. Èmi kọ́ ni bàbá baby o. Thank you so much, Ruth Faith, thank you so much. Wo wọ́n ní wọ́n máa da gbogbo yín sínú luxurious bus báyìí ni àti Dàróṣà o. DJ Bami, wọ́n ń bọ̀ wá tún ẹ gbé. DJ Bami, wọ́n ń bọ̀ wá tún ẹ gbé. Tó bá wù yín lé Mohbad, ṣèbí wọ́n ní pé kọ́ wá tilé yẹn àbí fúnra yín lè máa sá lọ, tẹ máa tilé fúnra yín. Láyọ̀ Ọlọ́run, bàbá Mohbad ń bọ̀, ó ń bọ̀ fún gbogbo yín, ó ń bọ̀ dẹ́ẹ̀dẹ̀ àwọn lẹ́ńdẹ́ẹ̀dẹ̀ ó ó ó ó. Léèyàn o, tó bá fẹ́ ṣe kankan láyé yìí, make sure pé o léèyàn. Tó o bá léèyàn, ah, ọjà ẹsẹ̀ Ọlọ́run contraction each other, all we want is the truth. Ọlọ́run ẹ bá a ṣe gbogbo construction yìí pọ̀, ìkọ́ táwa ṣàfẹ́ ni pé òótọ́ bọ̀. Wọ́n ti ní wọ́n bọ̀ wá kó gbogbo yín pẹ̀lú lọ́sílọ́sì lọ́ọ̀yà sáàní bọ̀ wá gbé gbogbo yín. Ó máa kó everybody, kò sí tẹ́ ṣe pọ̀ tó ẹ̀yin 16 àbí 15 tẹ́ ẹ̀ gbẹnu lé ẹ̀. Anything tó bá, any transaction tó ti ṣe pẹ̀lú Mohbad for the past 6 months, wọ́n máa gbé ẹ. Ìwọ ló ránjẹ fún, wọ́n máa gbé ẹ. Ìwọ ló recharge fóònù ẹ̀, wọ́n máa gbé ẹ. Ìwọ ló ránṣẹ́, wọ́n máa gbé ẹ. Ìwọ ní Mohbad competition pẹ̀lú ẹ̀, wọ́n máa gbé ẹ. Wọ́n tún sọ débi wípé petition tó gbé Sam Larry tó orúkọ ọba wà ń bẹ, ọba ẹ máa ṣe competition gan o, ẹ máa kọ, ẹ máa tún kọ́ o. Wọ́n ti ní torúkọ yín náà bá wà ń bẹ̀, wọ́n ò ní gbé yín o, ṣùgbọ́n máa invite yẹ̀yìn náà kẹwàá rojọ́. Ogun dé o, Mohbad ti bínú tán o.
Ṣùgbọ́n ẹ̀bẹ̀ ni mò ń bẹ Ọlọ́run Ọba káwọn team bàbá Mohbad kọ́ má get it wrong in this time, kọ́lọ́n bá ń fún wọn ṣe kọ́ get it right. There is only one advice I will give. The thing I want to do, the thing I want to say, I've already said it on a platform that I know that it's very, very needful, because if anything happens to that platform, I will automatically engage myself and come out. You people will feel like, ah, Sean fẹ́ra wọn ni, Sean ṣe kí ni, I won't care. So I've gone there, I've talked, and I've sent some message like, you guys should adjust, do it like this, do it like this, then you get whatever you want. So here, I won't say what I said there because I know I'm going to get a lot of viewers and I don't want to confuse anybody. That is the reason why I said if you want to help, help in your little way. Whatever you wish or whatever you.
Ṣe tún ti ń flag show yìí?
Èmi máa béèrè lọ́wọ́ wọn kémi tó lè gbé àwọn èèyàn mi jáde. Ah, àwọn èèyàn bẹ̀rẹ̀ àwọn èèyàn mi wọ́n o. Ah, kí n tó lè gbé wọn jáde, tá a máa bọ́ sí online pé ó yá. Kọ́lọ́ yẹn ẹ tẹ́wọ́, anything tó bá ní tẹ́. Èmi máa béèrè question, tó bá ti lè dáhùn question mi, ẹ ó ti lọ, kò sí wèrè. Ah, ah, a máa retí, a máa lọ sí platform to platform ló yẹ tẹ́wọ́ ṣe ti dá tí mélòó lẹ ti dá receipt yín dà. A fẹ́ tẹ́ 100 million, ṣèbí 50 àbí 60 lẹ́yìn béèrè, 100 la fẹ́ tẹ̀. Àwọn ọmọ Naija wọ́n máa tẹ̀ bọ́ ẹ láti show wọn ní proof, ẹ láti jẹ́ ká mọ̀ yìí pé tọ̀nàtọ̀nà wà rí sí eléyìí, ó tọ̀nà, kò kí í ṣòfegè, kò kí í ṣe Olúwọlé. Ẹ ó ti yé tẹ̀bá dẹ̀ bẹ̀rẹ̀ ká ṣe ní tú tó bá jẹ́ Olúwọlé ni ẹ má pè mẹ́rán o, ẹ má pè mí nítorí pé máa fọ́ ogbẹ́ lójú ni o. Bọ̀tẹ́ wàá wẹ̀ pé ó tọ̀nà ó jẹ́ ni ẹ pè mí, máa jẹ́ yín. Ẹ̀yin tẹ́ wà nínú ilé, ọ ń bọ̀ fún yín o, bàbá Mohbad ń bọ̀ o. Tẹ́ bá ń gbọ́ jagunjagun ló ń bọ̀ tí ájì àṣesọ́jọ́ yẹn, olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀. Ẹ̀yin ti ṣe ti yín lọ́jọ́ yẹn, ẹ mọ̀ kan tí bàbá Mohbad ń rò ní. Tó bá jẹ́ ọ̀nà kan ò ní ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó wá ń gbé òkú kiri, ó ń gbé òkú kiri lórí ní station. Ó tó yẹ kó station ló ń lọ hospital pẹ̀lú òkú lóru, tó yẹ kó lọ sí ló ń lọ mọ́ṣúárì, ló ń fẹsẹ̀ ṣá, ó ń fẹsẹ̀ ṣá lórí, ó ń fẹsẹ̀ ṣá dé Kòròdú, ó sọ di lẹ́gẹ́dẹ́ bẹ́ẹ̀ lóru ọ̀gànjọ́. Gbogbo ẹ̀ pátápátá ló ń rò. Gbogbo yín lẹ máa pay fún gbogbo ìwà burúkú tẹ ṣe.